Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Happy Day International School ti ṣe àbẹ̀wò sí ilé-iṣẹ́ amóhùnmáwòrán ìjọba àpapọ̀ NTA Ìjẹ̀bú Òde láti ní ìmọ̀ kíkún àti ìrírí nípa iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́. Akọ̀ròyìn wa Zainab Ọ̀pẹ́níyì jábọ̀ ìròyìn wípé pẹ̀lú inú dídùn àti ọ̀yàyà ni àwọn akẹ́kọ̀ọ́ yìí fi tẹ́tí sí àlàyé àwọn òṣìṣẹ́ náà nígbà tí wọ́n ń ṣàlàyé bí iṣẹ́ ṣe ń lọ ní ilé iṣẹ́ náà. Ẹ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà síwájú sí i.
Pẹ̀lú ọ̀yàyà ni àwọn òṣìṣẹ́ iléeṣẹ́ amóhùnmáwòrán NTA Ìjẹ̀bú-Òde fi kí àwọn olùkọ́ àti akẹ́kọ̀ọ́ Happy Day School káàbọ̀ sínú ọgbà, tí wọ́n sì ṣàlàyé bí ètò ṣe ń lọ nínú ọgbà fún àwọn akẹ́kọ̀ọ́ náà. Lára àwọn òṣìṣẹ́ olùṣàkóso iléeṣẹ́ náà, Ọ̀gbẹ́ni Gbádéyan Kẹ́hìndé àti arábìnrin Ọláòṣèbìkan Mojísọ́lá mú àwọn akẹ́kọ̀ọ́ náà káàkiri ẹ̀ka mẹ́fẹ̀ẹ̀fà tó wà nínú ọgbà náà àti iṣẹ́ tí ẹ̀ka kọ̀ọ̀kan ń ṣe. Onímọ̀-ẹ̀rọ Tọ́pẹ́ Àjàyí ṣàlàyé bí iṣẹ́ ṣe ń lọ àti ọ̀nà tí ohùn ṣe ń di gbígbọ́ nílé. Pẹ̀lú ìdùnnú ni díẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ náà fi sọ ìrírí wọn, tí wọ́n sì gbóríyìn fún àwọn òṣìṣẹ́ náà pẹ̀lú bí àbẹ̀wò náà ṣe ṣí ojú wọn sí iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ àti ìrírí nípa bí iṣẹ́ ṣe ń lọ ní iléeṣẹ́ amóhùnmáwòrán náà. Nígbà tí àwọn olùkọ́ ilé ẹ̀kọ́ náà ń sọ pàtàkì àbẹ̀wò náà, wọ́n gba àwọn òbí àti alágbàtọ́ nímọ̀ràn láti máa fún àwọn ọmọ wọn ní irú àǹfààní báyìí. Àbẹ̀wò náà mú kí àwọn akẹ́kọ̀ọ́ náà ní ìmọ̀ tó kún nípa ìgbóhùnsáfẹ́fẹ́ àti ipa tó ń kó nínú àwùjọ.